Ẹ̀ gbókù ẹ̀. Ó wá jẹ mẹ́ta, wọ́n sọ pé mẹ́ta ńkọ́.
Mẹ́ta.
Ah, kò lè, ah, ó máa jẹ mẹ́ta. Ó máa jẹ mẹ́ta, àwọn family ò ní lè recognize ẹ̀ mọ́. Gbogbo everything ọ̀ nílé
Six nìyẹn.
ọ̀ nílé recognize body mọ́.
Wọ́n máa wo finger.
Ìfẹ́lẹ́ máa fi dá ọmọ pé ìyẹn.
Finger.
Ó nájé lọ́wọ́.
Ẹ máa ní tàbí ó ní pé ó ní ajé lọ́wọ́ yẹn cash six lónìí. Ah, ọmọ na no let me bring strippers. Hey guys, I get strippers for here o. Strippers, make una come.
For your live video, yeah?
They go come now. I get strippers on my live video. Man of four.
4 to 5 video.
One four. Is this your everyday crush?
Ó ṣe ní slippers, kí ló ń bá ká?
Mi níṣẹ́ mi.
Àwọn wo ni fans yẹ?
Àwọn
Tó bá kọrin Jésù sí, wọ́n máa jù.
Wọ́n máa jù tì.
Kò sí tó máa kọ́, wọ́n máa jù.
Tí máa try yẹn. Ìdí náà ni ìdí àràbà, ìdí ọ̀rọ̀. Oríṣiríṣi ìdí. Ìdí tí Nàìjíríà ò fi dà. Oríṣiríṣi ìdí ló wà. Is this your man crush? Is this your everyday crush? Abi is this your everyday crush?
Ó ṣe bí ọ̀tá.
Ah, control the crowd o. Mi ti control. Kí ni you move o? Ṣé kò move? Ah, what boat never come ni?
Iye mẹ́ja gan máa dá padà fún wa tó rà máa lọ nílà.
Eh, ah, ah. Tí n bá fò wọnú omi yìí sì máa mú ọ̀tá máa ó máa jù ú padà pé ah, gbé mi gan fẹ́ wà rà o.
Mo fẹ́ problem wá gbà kan yín o.
Is this your everyday crush? Ló wọ sọmọdọ̀ bọ̀ yìí. Ah, ó ga fún everyday crush tiẹ̀ o. Everyday crush tiẹ̀ wọ sọmọdọ̀ bọ̀. Máa wọ̀ rí ara ẹ̀ náà.
Ẹ bá ti gbọ́ pé gàrí la mú wá báyìí.
Ikú ń ta wá.
Ó ń ta wá gidi.
Ó ń ta wá nìyẹn.
Ìsinmi a máa ní lára.
Ó ta wá nìyẹn.
Ọlọ́run.
Ó yà nà.
Ọlọ́run ó pọ̀.
Ọmọ, my battery is always low na wetin dey piss me off be that.
Brother.
One four.
Mi ò gbọ́mọ ṣùgbọ́n àwọn ṣògo máa gbọ́mọ lọ.
Ẹ̀ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó gbọ́mọ wá gan tó ti náwó máa.
Àwọn kan gbọ́mọ wá, wọn ní gbọ́mọ padà lọ, wọ́n á gbọ́mọ lọ́wọ́ wọn. Lọ́wọ́ àwọn gbọ́mọ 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 gbọ́mọ. Gbọ́mọ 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 gbọ́mọ.
Àwọn gbọ́mọ gbọ́mọ gbọ́mọ.
Tẹ́ bá ti rí wa kí wàá gbọ́mọ gbọ́mọ.
Ọmọ
Bá tiẹ̀ gbọ́mọ wá.
Àwọn agbọ́mọ lọ.
Ee, bá tiẹ̀ gbọ́mọ wá exclusive.
Ó di dandan.
Ló bẹ̀ ọ̀ṣọ́mọṣọ́mọ gbìn. Gbàyàwó lọ́wọ́ wọn tí nílé gbìn. Àwọn ń pawó àwọn kú bí ẹni ta ti dìde lórí ẹ̀ lọ́fẹ́ sùn lè. Ká tó sọ̀rọ̀ wọn ti ánsà. Dá ọmọ
Wọ́n ti mọ̀ nǹkan tó ń clear cancer, nǹkan tó ń clear everything tó ń ṣe gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn and take drugs, àwọn máa fall out ní sọ yẹ. Say no to drugs.
Yeah.
Wọ́n gbáriwo tó máa hó ń bọ́dí ẹ̀.
Wọ́n yóò go gbá yẹn sí bọ́ọ̀dì.
Ariwo tó pọ̀.
See me see trouble.
Gbáriwo jẹ́ olórí òní pé.
Báyìí jẹ́.
Ah, olórí òní
Tó bá ti wọ street wa yẹn, ìwọ kọ follow the smell, follow the smell. Àwọn ni Máa taste loud yẹn bọ̀.
Ó máa dálé mọ̀. Máa tẹ̀lé òru bọ̀.
Máa tẹ̀lé òun yẹn bọ̀.
Ọ̀bí ẹ yóò lè.
Àlàyé tó bá pa ìṣúná ló máa ń fà, ó máa le fún ẹ o.
Ó máa ṣe, ó máa ṣìnà.
Ó ti yẹ àbí ẹ̀sìkì.
Ó máa ṣìnà, ó máa ṣìnà.
Ó máa yọ
No one should touch this phone. I'm recording, yeah? I'm doing recording on the screen, so nobody should touch the phone, okay?
Wá orí omi ẹ̀ tí wọ́n snap, wọ́n máa ń kí ẹ lọ jábọ́ sórí.
Ẹ tí wọ́n snap yín sí ẹ máa mú £200 yín wá o.
Bó ti mí lélẹ̀.
It's not Instagram live. How can you see anywhere?
Àwọn Malians làwọn yìí. Ó ti di ẹ̀rọ mẹ́fà lọ.
Jago get loud now. Jago. Jago dey give your disciple loud now. Jago. Okay,
Yóò see.
Jago, come give your disciple loud, Joe. Come give your disciples loud. Man, come and be loud now. Ọ̀ pọ̀ gan. Ọ̀ dá ọmọ mi.
Jésù ló ní disciple.
Jésù rẹ̀ ló ní disciple. Àwọn disciple.
Yóò mẹ́nu.
Ana Zlatan, what you saying?
Àwa náà, àgọ́ wá sùn 5 times a day bí
Go, you wanna flexing, fam.
You're looking fresh, fam.
It's you, man. Like,
Where you saying? Where you coming tonight?
But I'm trying to come back next month, you know.
Bro, come.
Next life.
You always wanna come and you don't end up coming.
I'm gonna come, I'm gonna come. You man thing.
Caesar's coming today,
You man are late. Huh?
Caesar.
Yeah, it's coming today, still. It's coming today.
Yeah, tonight.
Yeah. That's it, my young nigga with the big Willy Wonka.
My nigga.
Nigga, my young shooter.
Money.
Papi Chilo, Jísáyé, kí ló ṣe ẹ́?
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kan tí mo lè fẹ́ wá London nìyẹn ẹ̀ ní mo tì bẹ́ẹ̀ máa ń sùn títí títí.
Hey, Dad, you're coming back.
Ayé ìrọ̀rùn níbẹ̀.
Yeah, you're coming back.
Ní sáwó ní gbogbo wọn.
Gbélé gbowó.
Jai afagbóyè.
Zero salary.
Zero.
Ọmọ no salary. Ààyè.
Àti ṣé kò pọ̀ létí alájà ẹ̀kọ́ tó pọ̀ létí owó lọ́wọ́.
Sọ náà máa padà bọ̀ náà.
Ó yá, birthday boy Síkí Ose.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ tẹ́lẹ̀.
Wà á pẹ́ kọ́kọ́ mọ́tò mi jábọ́ sómi.
Fucking guy.
Dance.
Ó pọ̀ létí. Tó bá gbọ́ èlò ẹ̀ o, Lord of Lamba nìyẹn tó yẹ. Sí gbé bọ́dì ẹ̀.
Ee, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀.
Gbé fóònù ọ̀ lè máa pè aláyẹ fún contract tó yẹ. Ṣé kò pọ̀ létí aláya ẹ̀? Ó pọ̀ létí tó yẹ. Clear. You don clear. You don clear for na. Ẹ ó ti rí. Kọ̀ṣẹ́ sórí. Ó ti rí báyìí. Ó ti rí MCM ẹ. Lọ́ba ara wa.
Ọmọ MH Agbo.
Ọmọ àní both of my hand. Ló pátá gang, yẹn náà wà.
Àmọ́ra wà.
Yẹn náà wà. Wà lọ ti travel lọ ṣe díẹ̀. Pattern size wọn mọ́. Tó ṣe fẹ́ travel lọ ṣe dí yàrá ìyá ẹ̀ sákúlọ̀ tó bí àgbà.
Irọ́ ni.
Àwọn ẹ bá àwọn ọmọ tó ní stretch mark. Ah, ayé.
Ẹ bá mi wọ́n ọmọ tó ní stretch mark.
Tó ní stretch mark ní right place. Ah. Ó lè ní tọ́mì kó sì wà yọmì. Kó ṣe ọdọ ní kó flat.
Ló kàn
Ó lè ní tọ́ mi kó tún ṣì wà yọ Again o.
Kó sì wà yọmì tó yẹ. Again o.
Má fọ̀, má fọ̀.
Ó wà nílẹ̀.
Don't judge the book by the cover.
Bí ẹjọ́ jẹ́ ṣírò jẹ́ ó kàwé
Wọ́n ló lọ síbòmí. Ohun kò tó bẹ́ẹ̀. Ayé. Ṣé o ti gbàgbé ọ̀rọ̀ yìí? Wà ẹ̀ ká gbé mọ́tò ẹ̀ wá.
Ṣáà lè wa mọ́tò lórí bí àyè.
Mọ́tò mi máa ń gun omi.
Dan. Ṣáà lè wa mọ́tò lórí omi.
Òkè pọ̀ ṣe wá.
Lọ mọ́tò tiẹ̀ pẹ̀lú gbogbo ọ̀tọ̀ náà kò lè kún orí omi báyìí.
Ó wà ní ẹ̀pẹ́.
Ah. Bó tẹ̀lé ìfẹ́ kò bó tó ní hàn. Ó dàbí dáńfó gan.
Àwọn ìpele bọ́sùn lọ́lọ́kùnrin.
Ẹ̀ẹ́n.
Hasta la vista la vie.
Kí ló ń sọ?
Ìsọkúsọ mà lórí. Ó lọ ká kọ sí mẹ́ta lórí. Kó bẹ̀.
Ìjọba lórí.
Gbẹ́sẹ̀ lẹ̀ má lẹ̀ mọ́lẹ̀. Jó bíi pé wọ́n ti lù sẹ́múlẹ̀.
Wọ́n ti rò sẹ́múlẹ̀.
Gbẹ́sẹ̀ má lẹ̀ mọ́lẹ̀. Náà ilé ti wà nílẹ̀. Gbẹ́lẹ̀.
All these girls are now answer Papi Snoop. Ẹ̀ẹ́n. Ṣèyàn kan ní sọ pé wọ́n ní everyday crush òun Àlímọ́. Àwọn orúkọ bí orúkọ ará abúlé náà ló máa fáǹsì wọn. Àwọn Ìjẹ̀bú lòun náà. Ẹ̀ẹ́n.
Bí àwọn àlìmọ́ kàlímọ́.
Níjẹ̀bú tó ti sùn yẹn.
Kúrá Kàfáyà.
Tó bá ti ní 5,000, wọn ò níṣòro. Wọ́n máa sọbẹ̀, wọ́n máa gbẹran, wọ́n máa gbẹ̀bà.
5,000.
Àti lọ́ máa ń wá ní five.
O lọ já bank.
Níjẹ̀bú.
O já bank.
Ẹni náà wá fi kọ́ ní Ìjẹ̀bú gbà yẹn.
Ẹ ò filẹ̀ já bank.
Ah, 200,000.
Irọ́ lọ gbá
No, mo like àdúgbò yìí, mo like àdúgbò yìí, àdúgbò yìí wà affordable.
Wọn ò rí láàdùfà, ẹ̀kọ́ lọ́dún ló balẹ̀.
Àwọn yẹn pé ẹ̀yìn ìgbìlẹ̀ náà ilé ọ̀sìn máa ń kágbó tó máa ń ṣá.
Ah,
Bàkí àdúrà lọ́dún máa ń kágbó.
lọ sọ́kàn wáìnì ni àbí?
Wọ́n yìí fẹ́ rí mọ̀ fagbó ní Ìjẹ̀bú ẹ̀.
Lọ, àwọn ará Ìjẹ̀bú wà ń bí gan o. Lọ́nà like am o.
White Isla ló ń lò níbo ló ti fẹ́ rí rọ̀.
O ti gbàgbé pé o wá síbẹ̀ ní ẹ́lí yẹn tó ṣá Arizona dáadáa.
Ṣé mi?
Ẹ ṣé o ṣá Arizona láàyè?
Olúwa dẹ̀ ti gbogbo. California.
Ó sì wá síbẹ̀ ní ẹ́lí yẹn yìí o. Tó ṣá Arizona yamayama tó ṣá.
Ọmọ alpha na.
Tó sáré débẹ̀ pẹ̀lú
No, no girls for our own board. Na get girls for our own board.
Ó sáré débẹ̀.
No be say I want girls, I just want the live for them. Make I just dey kí wọ́n máa dẹ́ mọ́ bá kí wọ́n máa wọ̀ mí kí wọ́n máa. You know that kind thing. No be say I get game. No be say I get game.
Bàbá yóò ṣe gbogbo èèyàn 2,000 ẹ̀jẹ̀ jókòó ẹ̀jẹ̀ ń wò.
Bọ̀ jókòó.
Àmọ́ra wa.
Ó fẹ́ máa máa.
Ee, fẹ́rí lélẹ́yìí ó lè máa bá wa. Can we get this one?
Fẹ́rí lélẹ́yìí o. No.
You no wan follow this one?
Follow it.
Wetin do am? Mo like ele jare.
Mo like Ẹ rá sínú ẹgbà yẹn.
Ewo. Ọmọ máa yẹ lọ tẹ̀lé. Má tẹ̀lé.
Wọ́n máa ṣe ìdí.
Má tẹ̀lé ilé yìí o. À eléyìí ṣe skills. Ó ń ṣe skills ọmọ kéèkì ló súnmọ́ gi. Ọmọ ẹ jẹ́ kó bọ̀ máa ṣe skills.
Ló bá já tó
Àmì àṣẹ mi.
Ọmọ làjẹ́ mi.
Èmi ò lè save àdúrà bọ̀ mo lè ṣàdúrà fún ẹ.
Àgbà náà dé náà.
Làwọn jágbó bàbà. Wọ́n ní wọ́n ní everyday crush wọn o.
Òye mi ò báwo ni onílẹ̀ ti ṣe òye.
Okay guys, mo máa fún yín jẹ bá. I love you guys. I'm
Mo máa
Zero packaging. Àbí tí wọ́n sábì náà ti influence ẹ̀. Mábìdà. Ọmọ ayé stay happy o, stay happy and stay alive o. Wọ́n lọ kàn wọ́n lè wá happy bí o.
Yẹ́n no, tó bá ṣe wí
Jésù kò bá jà
àgbọ̀n kankan.
Ẹgbójú ló ti fọ́ wá Jésù ti dé o.
Bí àtẹ̀fẹ́ kẹ́ sinmi náà, àyè máa wo bí i 2040.
Ẹ ọ̀ lè sùn ajé.
Ẹ ní ní sinmi.
Ọjọ́ kú lọ́jọ́ sinmi. Ẹ ní sùn. Sápọ̀ gbẹ́sẹ̀ lẹ̀ kó mú gbẹ́lẹ̀.
Jẹ́bi pé wọ́n ti jọ́bí pé wọ́n ti rọ́ṣẹ̀ múlẹ̀.
Ó yàgbẹ́.
Ṣé ìlànà bá lọ? Dáńkó lélẹ̀.
Mo mójútó mọ́mì mi.
Lọ́nà aago 3 ṣẹ́jú ó ti yára ẹ̀. Báwo ni 5 o'clock ṣe fẹ́ rí ẹ̀? Kò rẹ́pà kan lọ kúrò lọ́gbà. Ọmọ àti olùdásáyé lọ́jọ́. Àṣàpáyé yóò gbé kọ́fà wọn. Tóró ní gọ́tà ọlọ́jà wọn. Wọ́n lọ ti tó àní ó ti tó. Kò yí rárá mo fẹ́ wẹ́ sọ fún
Kọ́lọ́ ó jábọ́ sínú gọ́tà.
Ok, ó ti ṣe tán.
Kẹsẹ̀ mú lẹ́nu.
Àwọn ará lọ ti ṣe ń dà. Ìtọ́ sọ̀bẹ̀ asalabi Talabi. Kí ló sọ sọ̀sọ̀ sọ̀ màlúù? Ọ̀nà kankan sí mẹ́ta lórí. Sọ̀bẹ̀.
Ọmọ ìyá mi tó yẹ. Lọ́ ìgbà tó yẹ ogbóyin. Ẹ máa stay happy ní forever and ever. I see you guys later. Love you guys. Now we fucking gang shit. FREE. Niggas already know. It's no man is gang. They already know it's a boy now. Man is straight coming out of Peckham. If you want smoke, the smoke for FREE. Basically, the smoke for free. And what you're saying, gang shit, gang 019. Queens of Peckham till I fucking die. No block like man. Go suck your block like girl.